This is Arole Baba Tete World Media bringing to your view a legit and confirmed information of the Yoruba Nation.
Tó mo kí gbogbo àwa ọmọ Odùduwà àtàtà pátápátá. Orúkọ tèmi ni the youngest patron aka Saoty Igboho. Bẹ́ẹ̀ ni tí mo jẹ́ ọmọ bíbí àbúrò fún àrólé bàbá Tẹ́ńtẹ́. Bẹ́ẹ̀ ni àwọn olórán wa ìta Ògbólú la wà báyìí. Gẹ́gẹ́ bá a ṣe ń ṣe káàkiri, àti lọ Lagos State, àti ṣe ti Ìbàdàn, àti ṣe tàkúrẹ́, ibi ìta Ògbólú la wà báyìí, àti ṣe káàkiri lórí state. À ń fẹ̀rónú wa hàn, àwa ò kì í ṣe jàgídíjàgan, ṣùgbọ́n tá à ń sọ ni pé a fẹ́ bọ́ lóko ẹrú, a dẹ̀ ti bọ́ o. Fún àǹfààní ẹ̀yin tí ẹ mọ̀, tẹ́ ń sọ pé irọ́ ni, irọ́ ni, òótọ́ ni o, kì í ṣe irọ́. Ẹ má kójọ fíìmù lójú ọdún yìí ní ọdún tó ń bọ̀.
Gbogbo wa ni.
Ẹ dákun, mi ò kàwé, kí ni date ní ẹjọ́?
Torí pé kò tí a lè lọ.
Ẹ bá mi sọ fún wọn. Date èní, èní ni 10, December 10, ọjọ́ Saturday ni mo sọ fún yín. Ẹ lọ yọ kúrò nínú ọdún yìí. Ọdún yìí là ń lọ o, àwọn ọmọ Yorùbá àwa ń lọ. Kélé tí máa gbọ́, ọmọ bẹ́ẹ̀ tí ò létí. Bẹ́ẹ̀ ni mo kí bàbá wa bá mi Sunday Ìgbòho ṣà kẹ́pẹ́ fún bàbá mi. Mo fẹ́ pọ̀ dísà ejò pínpínpín. Ó ní fàmí fà ẹ́ lọ́wọ́ ẹni lẹ́pọ̀ ló já mọ́. Bẹ́ẹ̀ ni akọni èèyàn tí ìṣọkọ Fúlàní. Ìgbòho ṣàtọ́lọ péjọ tó ń dìtẹ̀ ẹ mú ẹkì ẹran bí òrẹ́ kọ̀ ẹ jẹ́ ká yanjú èkìtì Ìgbòho. Mo kí bàbá mi Pọfẹsọ Bánjí Akíntóyè, bàbá mi, mo kí kẹ́pẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni o, bàbá wa àrólé tẹ́ǹtẹ̀ ló gbé wa bí ìyá mi Onítìrí. Wọ́n tún ní ká wá jẹ́ kó yé àwọn tí ò mọ̀ bí àsìkò ti tó, à ń lọ lé àwọn òṣèlú Fúlàní mọ́. Ṣé orílẹ̀-èdè lélẹ́yìí ni gbogbo ọmọ Nàìjíríà yìí ló kéde fọwọ́n náà ẹ máa gbọ́. Orílẹ̀-èdè kò síná, kò sí security, kò sóúnjẹ, kò sí nǹkan kan. Nígbà tí mo ń bọ̀ ní àná, nígbà tí mo ń bọ̀.
This is Arole Baba Tete World Media bringing to your view a legit and confirmed information about Yoruba Nation. Here now we are in Ita Ogbolu, Akure, Ondo State. Ohun tí a gbìyànjú tá a sọ fún wa náà ni pé èyí ni ìkànnì bàbá wa Àrólé Bàbá Tẹ́tẹ́ Olúmọ̀ JP Ọbalọ́la. Ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìmúwá sí ìwòran wa láti Ìta Ògbólú, ìlú Àkúrẹ́, Ondo State. Níbi tí a ti ń ṣe ìwọ́de alálàáfíà fún orílẹ̀-èdè bàbá wa tí í ṣe orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Yes, òun náà nìyẹn rí yẹn tí àwọn èèyàn wa ti jáde tán láti na àsíá bàbá wọn sí òkè, tí í ṣe àsíá ilẹ̀ Yorùbá.
Ní káàrù tí mo wà yìí, kí gbogbo mọ́tò kúrò lórí tí wọ́n dé.
Ẹ jẹ́ dúró gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè rere.
No movement, no movement. Ẹgbẹ́ yìí wáyọ̀.
Yes, this is Arole Baba Tete World Media, bring it to your view, a legit and confirmed information.
Ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìlọsíwájú orílẹ̀-èdè ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi fún orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní dàbí àti ọ̀rọ̀ tó wọlé lọ sílẹ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wá tó bẹ́ẹ̀, mo lè dúró fa ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùà.
Yorùbá nation.
This is Arole Baba Tete World Media, bring it to your view, a legit and confirmed information from Yoruba land. Yes, you can see it.
Yorùbá nation.
A wà ní Ìta Ògbólú ní ìlú Oǹdó, níbi tí a ti ń ṣe ìwọ́de alálàáfíà fún orílẹ̀-èdè tuntun wa, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá.
Sílẹ̀ kan lé sí Yorùbá sọ jí gbogbo ọmọ Yorùbá o. Ìgbà ìgbòjú Yorùbá Ìgbòho bá ṣe rí ọgbọ́n.
Akílẹ̀ wa ẹ̀yin bá àkíní àbúrò mi akíndéjọ wa pátápátá. Lọ́kùnrin lọ́kùnrin oníṣẹ́ ọ̀tún ní àkọ́bí gbogbo wa.
Ẹ kúlé o.
Àwọn ọmọ yín, àwọn ọmọ Yorùbá, òun làwọn bá ní lálejò. Láti ọ̀dọ̀ ọmọ yín nílùú Ìta Òjò níta wà yí tá a mọ̀ sí àrólé bàbá tẹ́tẹ̀.
Yes.
So àwọn náà wọ́n ní ká lọ yín, wọ́n rán wá sí yín láti wá sọ fún wa wípé orílẹ̀-èdè Yorùbá làwa fẹ́ o. Àwa ò ṣe orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Amalgamation wa tó so wá pọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, ó ti díù. Wọ́n ti amalgamation Nàìjíríà ní 1914 fún pẹ́tò Nàìjíríà yóò máa bẹ fún odidi 100 ọdún. Amalgamation wa ó wá ti dùn láti 2014. Lélẹ̀ tó ń jẹ́ kó yé wa wípé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àti lórílẹ̀-èdè kankan, ọ̀nà kọ́ńtì ni a wà yìí. Àmọ́ àwọn wá ń sọ fún gbogbo àwọn tá a jọ jẹ́ ọmọ Yorùbá pátápátá, tá a wà nulẹ̀, tá a wà níta, a wà lóko, a wà lọ́jà, a wà lọ́nà odò, pé orílẹ̀-èdè Yorùbá làwa fẹ́ o. Yorùbá nation ó làwa fẹ́. Ẹ̀yin ìyálọ́jà, bàbá ládé, ẹ jẹ́ kí gbogbo wa tó bá ti bèrè lọ́wọ́ wa, ẹ jẹ́ kó yé wa pé no more Nàìjíríà. Orílẹ̀-èdè Yorùbá lórílẹ̀-èdè tiwa. Kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. À á sọmi fún yín lórí irọ́, à á ṣe iná fún yín lórí irọ́ ni wọ́n mọ̀ ṣe gbogbo kàfẹ́ yìí.
Lórí irọ́.
Lórí irọ́ ni. Kí ni àǹfààní tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe fún wa?
Kò mà sí kẹ̀.
Kò sáǹfààní tó ń ṣe fún wa. Ẹwà àwọn ọmọ wa, wọ́n kàwé tán, ìjẹ́ríṣẹ́.
Rárá o.
Àwọn arúgbó wa, ìjẹ́ríwòsàn ọ̀fẹ́.
Rárá.
Àwọn àgbàlagbà wa kú lọ́jọ́ tí ò tọ́jọ́. Nígbà tí ò sí ìtọ́jú tó péye.
Bẹ́ẹ̀ni.
Ìjọ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ dìde fún òmìnira Yorùbá. Ọ̀dọ́. Ẹ dìde. Nàìjíríà ti kú.
This is Arole Baba Tete World Media, bringing to your view a legit and confirmed information about Yoruba Nation. Here now we are in Ita Ogbolu, Akure, Ondo State, where we are having a peaceful mega rally right now. Ohun tí a ń gbìyànjú tá a sọ fún wa lánàá ni pé èyí ni ìkànnì bàbá wa Àrólé Bàbá Tẹ́ńtẹ́ Olúmike JP Ọbalọ́la, níbi tí a ti ń ṣe rally fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ní Ìta Ògbólú, Àkúrẹ́, Ondo State. Àwọn èèyàn wa náà nìyẹn rí lọ́lọ́kan-ò-jọ̀kan yẹn. Yes, mega rally náà ń lọ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa láti ilé. Ìyá mi Olúwa Olú Ọláwálé Matthew, bàbá mi Ọláwálé Matthew, mo rí yín. Ọlọ́run á túbọ̀ ṣe dáadáa fún yín.
Ìta Ògbólú la wà báyìí ní Àkúrẹ́, Ondo State, ibi tí a ti ń ṣe ìwọ́de alálàáfíà fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tí í ṣe orílẹ̀-èdè bàbá èmi àti ẹ̀yin. Òun náà lẹ rí yẹn. A ti ṣe ti Ìbàdàn, ó yẹ wá, kò yẹ wá lẹ̀. A ṣe ti Ìkẹ́rẹ́ Èkìtì, ó yẹ wá, bẹ́ẹ̀ ni kò sì yẹ wá lẹ̀. A wà ní ìta Ògbólú báyìí. Ọlọ́run, à ń dúpẹ́ lọ́wọ́ ẹ bí a ṣe ń bẹ̀rẹ̀ pẹ̀lú bísímíláì. Kó wá mú wa gúnlẹ̀ pẹ̀lú alihamdulilayi. Rálì náà ni ẹ rí tí ó ń lọ bẹ́ẹ̀ yìí ní ìta Ògbólú ní Àkúrẹ́, Ondo State. Èyí ni ìkànnì bàbá wa Àrólé Bàbá 1010 Olúmike JP Ọbalọ́la, níbi tí a ti mú wá sí ojú ìwòran yín mega rally alálàáfíà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìta Ògbólú ní Àkúrẹ́, Ondo State. Bẹ́ẹ̀ ni òun náà ni ẹ ń rí yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn lànábì tiwa nílẹ̀ Yorùbá. Tó fún díẹ̀ yìí, àwọn Ọlọ́run rán sí wa láti lè wá jẹ́ kó yé wa pé orílẹ̀-èdè Yorùbá làwọn fẹ́ o.
Àwọn ni Mósè ìgbà yìí.
Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà, àwọn ni Mósè tiwa. Mósè tiwa nìyẹn, ẹ jẹ́ ká gbà fún wọn. Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Ìyá ìlú sáni sí fìdí. Ẹjọ́ ẹni fagbílẹ̀ rọwọ́ ìlú ìjọra wọn. Bí ọ̀gá ṣẹ́jú pé òun ṣe ẹ̀ wá fún un. Yorùbá òní tó lọ ojú ìlà yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá Fọlá dájú ìlú.
Wọ́n yà gbàwé, kọ́ gbàwé, kọ́ gbàwé.
Bàbá gbọ́, ṣé ẹ tún dìbò?
Ìbò kí ni?
Bàbá mi, ẹ káàsán sà.
Ẹ bá mi.
Orúkọ tèmi ni Adéṣọlá Adétọ̀nà.
Orúkọ tèmi ní Bọ̀bọ́lá Adéníran.
Ẹ jọ̀ọ́ bàbá mi, a wá láti ìkànnì Bàbá Àrólé Tẹ́ńtẹ̀ Olúmike JP Ọbalọ́la láti wá ṣe ìwọ́de alálàáfíà ní ìlú Ìta Ògbólú bíbà yìí fún orílẹ̀-èdè tuntun tí a ṣẹ̀ṣẹ̀ kó jáde tí í ṣe orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ó wù yín kí a ní orílẹ̀-èdè tiwa, bàbá mi?
Bẹ́ẹ̀ gan, bẹ́ẹ̀ gan, ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀. Irú ìyà tó ń jẹ wá yìí á kúrò lọ́nà.
Bàbá mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ǹjẹ́ tí a bá ní orílẹ̀-èdè ilẹ̀ bàbá wa, ǹjẹ́ ẹ lérò pé ebi á pa wá bí?
Kò lè sẹ́bi kankan, iṣẹ́ owó wa tó wá jẹ́. Iṣẹ́ owó wa tó wá jẹ́.
Bàbá mi, ẹ jọ̀ọ́ má bínú, ǹjẹ́ bí orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà ṣe ń lọ yìí, ǹjẹ́ ẹ lérò pé nǹkan sì lè tò sí dáadáa?
Bẹ́ẹ̀ gan, bí bá ṣe ń ṣe lọ ní àyè tiwa, á dáa, á dáa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gan, á rí bẹ́ẹ̀.
Ẹ ṣé.
Ọlọ́run ràn yín lọ́wọ́.
Àmín.
Á ṣe é ṣe.
Àmín, àmín. Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé ìyá wa. Ẹ jọ̀ọ́, orúkọ tèmi ni Adéṣọlá Adétọ̀nà. Ǹjẹ́ ẹ lè dárúkọ yín fún wa ní kíkún?
Beatrice Báyọ̀dé.
Ẹ jọ̀ọ́, bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ǹjẹ́ ó wù yín kí a ní orílẹ̀-èdè titiwa bí?
Ó wù mí, ó wù mí gbogbogbò wẹlẹ́dà mi.
Ẹ jọ̀ọ́ ìyá wa, bí orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà ṣe ń lọ yìí, ǹjẹ́ ẹ lérò pé ó tún lè dáa àbí kò lè dáa mọ́?
Dáadáa lórúkọ Jésù.
Ní agbára Ọlọ́run, tí a bá ní orílẹ̀-èdè bàbá tiwa tí ń ṣe orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ǹjẹ́ ẹ lérò pé gbogbo arúgbó àti àwọn omidan àti àwọn ọmọléèwé wa wọ́n á ní ìtọ́jú tó péye bí? Ẹ ṣé.
Mo wà ní títí gan náà, ó dá àyè Jésù.
Ẹ ṣé gan ìyá mi. Ọlọ́run á túbọ̀ ṣe jẹ́ kí àgbà yín kó dalẹ̀. Ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run. Ẹ á ní wá yín tì. Nígbà tí orílẹ̀-èdè náà bá dé, a ní fi fúláwà fi san yín lẹ́san. Lágbára Ọlọ́run, ẹ pẹ́ fún wa. Ọ̀já àrùn tẹ́ fi ń pọ̀n wá láti kékeré yóò bá yín kalẹ̀. Lẹ jẹ́ kí n gbọ́ orúkọ yín ní ẹ̀ẹ̀kan sí i.
Beatrice Báyọ̀dé.
Ẹ ṣé ìyá wa.
Àkọ́kọ́ ní ọmọ wa wá gbé mi o.
Orílẹ̀-èdè Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ìyá dúró yìí o. Bẹ́ẹ̀ ṣe láàrú ṣe kàṣẹ́ ní òòrùn látàárọ̀. Mo fẹ́ràn ìyẹn ìjẹ́ ní ẹ̀jẹ̀ mi àti àbá mi. Kété kọ́ mi kọ́ mi mo fẹ́ràn ọ́. Kọ́jọ́ kọ́ dákun dàbọ̀. Èyí kọ́ màdúrà mẹ́ta. Tí ẹ gbàdúrà.
Àwọn àdúrà àwọn jagun o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nìkẹ́ nínú lẹ́rọ̀ kan ṣe àlùwàlá. Kèké oríkèé kírun àdúrà náà ni.
Wàláì.
Ọ̀nìkẹ́ lórí òkè kẹ́ gbàdúrà orílẹ̀-èdè Yorùbá àdúrà náà ni.
Àdúrà ni.
Ẹ̀sìn àbáláyé tàbí ìbáláyé gangan àdúrà náà ni.
Bẹ́ẹ̀ni.
Mo bẹ̀ ẹ́ ìmọ̀jú fún ìmọ̀jú rẹ̀ ẹ̀yà rẹ̀ lórúkọ Jésù.
Àṣẹ wà wà.
Sí ní ìṣègùn orílẹ̀-èdè ṣe à orílẹ̀-èdè amúnisìn ni orílẹ̀-èdè kìí gbé nípa òun orílẹ̀-èdè káà rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
Màá kọ́kọ́ mú kinní kan màá mú ṣẹ̀kẹ̀ sí ìwé ẹ̀.
Àjọ yín.
Ṣé rí omi kì í olókè yìí? Bá a gbọdọ̀ pa ọ́ tán ara jẹ. Omi kì í níbẹ̀ yá sí àti tó ọdún 8. Lọ́yà mọ́tò àjẹsálá níbẹ̀ yìí. Ọ̀tọ̀ ni ìrọ̀ akọ́kẹ́ rẹ̀ jẹ. Ṣùgbọ́n òjàkà àjà ló ní wọ́n mú dá inájú lágbára ọlọ́wọ́ ọba, lágbára ìrọ̀ akọlù ní ayé, lágbára ìrọ̀ akọtẹlẹ̀ ayé ijó, lágbára Jésù Kristi. Ẹ̀ tí Yorùbá Nation kó má ti àná òsìra. Wọ́n fẹ́ ju ọ̀sẹ̀ 3 sóṣù kan, ìhàrí rẹ̀ sì kọjá 50,000, ìhàrí bó ṣe ṣe jálẹ̀. Kété ọrọ̀ ajé rẹ̀.
This is Arole Baba Tente World Media bringing to your view a legit and confirming information about Yoruba Nation. Here now we are in Ita Ogbolu, Ondo State, where we are having a peaceful mega rally going on right now.
Ìjọba fìnà dèwú. Ẹ ṣe fìnà ní o.
Ẹ ṣe fìnà.
Ẹ ṣe èfìnà ọ̀hún mẹ́rin bẹ̀rẹ̀ fún kèké fìnà. Èfìnà ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àìsàn tó ń tó àìsàn òun nípa olùmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lè yẹ kí rí bẹ́ẹ̀. Ẹ̀yà òjò náà sí tàríà. Èyí òjò náà sí tàríà kí ní paracetamol níbẹ̀. Ṣùgbọ́n ìyá alákejì máa bí ẹ. Kó rí bá ti kọ́ òkè òyìnbó yá. Àyàtọ́jú ọ̀rẹ́ àníyàn. Ẹ̀jẹ̀ kí yẹ sọ́ọ́ rẹ̀. Sínétọ̀ mi lọ ní ọ̀nà ìlú òyìnbó káwọn kò yẹ tọ́jú ọ̀rọ̀ ní Nàìjíríà. Èsì mo rọ̀ ẹ́ mo rọ kẹsẹ̀ ìyẹ́rẹ́ àti àbáyá. Kọ́ máa dúró kọ́ máa rọ kẹsẹ̀ ìyẹ́rẹ́ kan kọ́ ọjà ọjà òmìnira kọ́ máa ràn án lọ. Sírí káàpù èyí kan pẹ̀lú fìlà kọ́ pé kò kẹsẹ̀ rí akáàkiri. Ọwọ́ ní pàtì kìíní, wọ́n ní pàtì kejì, wọ́n ní pàtì kẹta. Lọ́mọ́ tó àájọ ni.
Òun náà fi ń tẹ̀ wá.
Ìyá mẹ́rin lórí ọkọ̀ fún fìlà kan pé kò ọkọ̀ ọmọ ní ọ́nì nínú. Tí bá rí ọmọ ní akọ̀ olùdó òyìnbó.
Bó ṣe jẹ́ nìyẹn o.
Ẹjọ́ sọ bí wọ́n ṣe ń ná orí ọmọ ni wọ́n ṣe ń ná ọmọ ni wọ́n ṣe ń ná orí alẹ́ ìlú òyìnbó.
Mo ò ní sọ bẹ́ẹ̀.
Lọ mú ẹ̀kọ́ gàárì. Ọmọ ẹ̀kọ́ gàárì ni. Ẹ̀yà àṣírí ọ kọ̀ọ̀kan fẹ́ ọfẹ́ jẹ́ǹdì tí ìyá òṣèké ṣe bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìṣeré àtàbárà amórin kò kú sóko. Bẹ́ẹ̀ lè yẹ kí nígbà. Owó Ọlọ́run náà fi Ọlọ́run àṣẹdájọ́ o.
Àmì o, àṣẹ wà wà.
Ọlọ́run ti ṣe. Ẹ̀jẹ̀ àdúpẹ́ náà lọ́run.
Adúpẹ́ o Elédùmarè.
Ẹ̀jẹ̀ àdúpẹ́ náà lọ́run, Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti kalẹ̀ Yorùbá
Elédùmarè o ṣé o, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ yìí lọ. Ṣùgbọ́n ọ̀gá mi náà, ọ̀gá mi tẹ̀lé á kí náà díẹ̀, á kí náà díẹ̀. Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Ẹ̀mọ́jà yìí tẹ̀lé o. Tètè ọkọ̀ mọ́tò ajá lọ́gbà ìdìbò lọ mọ́tò ajá o. Kí a ti mọ̀ mọ́ ọkọ̀ lọ mọ́tò ajá lọ mọ́tò ajá.
Ẹ múrí kan ₦10.
Ẹ̀yà ẹ̀sẹ̀ ọkọ̀ gbé sí wọ̀dù káyọ̀ la ẹ̀jẹ̀ lọ. Ẹ̀sẹ̀ ọkọ̀ gbé sí jìbìtì ọ̀dọ̀ ọ̀rọ̀ fi ẹ̀jẹ̀ ń gbàgbọ́ tó lọ lọ. Ọ̀gá mi náà kí ló má bá
Salary ọdún 4 ló máa fún wa lọ́jọ́ kan. Salary ọdún 4 lọ́jọ́ kan wá fún wa.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
No more Nigeria.
No more Nigeria.
No more Nigeria.
No more Nigeria.
Can someone say that again?
No more Nigeria.
Tí gbọ́.
No more Nigeria.
No more location 419. Bẹ́ẹ̀ni o, ẹ ṣé bàbá mi, ẹ ní sọ̀rọ̀ tán.
Àṣẹ wà.
Bẹ́ẹ̀ni, mo rí i pé mo kí ẹ̀yin màmá mi, Akínyìn o.
Ní ìta Ògbólú. Mo kí ẹ̀yin bàbá mi ní ìta Ògbólú. Mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí ẹ̀yin àbúrò mi. Torí pé a kì í kéré ká má ju ẹnìkan lọ. Mo kí mo ṣèbà fún agbára tó gbénú oníkálukú. Mo dẹ̀ kí ẹ̀yin èèyàn mi. Bẹ́ẹ̀ ni mo wá kí bàbá mi àrólé bàbá tẹ́ntẹ́. Bàbá mi kẹ́ ẹ tọ́ fún wa. Bá mi Sunday Ìgbòho Adéyẹmọ Òòṣà. Ìgbòho Òòṣà. Òfò pàdísà ìjò pínpínpín. Ìgbà tó di fàrífà àwọn ẹlẹ́tọ̀ ló já mọ́. Mo kí wa. Kí ó dùn.
Ẹ dúró bàbá, ẹ dúró, ẹ dúró.
Ẹ dákun. Ẹ má bínú torí ìtọ́lọ́run. Ó dà pé bàbá wa tó drive mọ́tò wa. Tó mo yẹ wá gbogbo ẹ̀yin èèyàn mi lọ. Ojú agbèwá kò ní gbé ọ̀dàlẹ̀. Ó dà pé ojú agbèwá kò ní gbé ọ̀dàlẹ̀. Kí ni yóò sọ̀rọ̀ dáadáa? Ẹ mú wá sí ọ́n tó ṣe tó kàn tó jẹ́. Mo kí gbogbo ilé. Bàbá mi, mo kí yín o, ẹ ṣeun. Àrólé bàbá tẹ̀tẹ̀. Àwọn ni wọ́n ní ká wá síbí báyìí lónìí, ká wá sí ìta Ògbólú. Bá ṣe máa ń ṣe ní gbogbo ìlú káàkiri. A ṣe Lagos State, every state la máa ń lọ. A tún ti dé bí báyìí lónìí. Tó àwa ní ká fi ẹ̀rọnú wa hàn. Gbogbo wa náà la mọ̀ wípé kò sí àǹfààní kan tá à ń jẹ ní location 419. Mò ń rọ gbogbo ọmọ Yorùbá tàtà pápátá, mi ò sọ ọmọ àlè Yorùbá o. Torí àwọn Fúlàní kan wà, kódà wọ́n gbọ́ Yorùbá ju oní Yorùbá lọ. Àwọn ọmọ Yorùbá tàtà, ilé ti tán, ẹja lọlé. Wọ́n á fún yín ní ìròyìn ayọ̀. Ìròyìn ayọ̀, òṣì ti tán, ìyà ti tán ní ilẹ̀ Yorùbá o. Torí pé kò sí Nàìjíríà mọ́. Nígbà tá a ra ráìsì ní 3,500, a sọ pé wọ́n nísìn 45,000 ni wọ́n ń tà. Wọ́n jẹ wọ́n yà ni o. Kò sí ètò ààbò, kò sí security. Ẹ dẹ́kun, gbogbo ọmọ location 419 tó ń pè Nàìjíríà. Irú country wo ni wọ́n ní epo tí wọ́n máa wá epo, wọ́n máa tó lọ sí another country? Wọ́n ní àwọn fẹ́ lọ ṣe refinery ńbẹ̀. Wọ́n tún máa wá, àtún máa lọ fowó rà padà lọ́wọ́ wọn. Ṣé èrí pé wọ́n ń jẹ wá yà ni? Àsìkò ti tó, ẹ jẹ́ ká wá ẹ̀sẹ̀ ká lajú. Ẹjọ́ tó lọ lọ́wọ́ àfẹ́ wọ́n. Àwọn náà ní refinery nílẹ̀ Yorùbá. Wọn ò tún ṣe. Owó tí wọ́n dẹ̀ lọ fi ra epo lọ́hùn, ó ti ju owó ta lè fi tú tiwa ṣe, ṣùgbọ́n wọn ò tún ṣe. Torí pé owó yẹn àkáǹtì wọn ló ń dé sí. Tó ti yé yín, ẹjọ́ àti jẹun ó kì í nira fún anybody. Kí ló dé? Ẹ jẹ́ ká jára wa náà. Ṣùgbọ́n o, ẹ wá fẹ́ ọkọ̀ o, kò sí Nàìjíríà mọ́ o. Kékulé gbọ́ kó sọ fún toko. Bẹ́ẹ̀ ni bí àwọn bàbá ṣe fi sí wa lẹ́nu nìyẹn. Bá mi Professor Banji Akíntóyè, ìyá mi Onítìrí, bàbá mi Sunday Igboho Òòṣà, àrólé bàbá tẹ́tẹ̀, wọ́n ní ká sọ fún yín pé oríire ti dé o, ìrọ̀rùn ti dé, iná ti dé, omi ti wà, oúnjẹ ti wà, ètò ààbò ti wà, security everything, àlàáfíà ti dé ilẹ̀ Yorùbá torí pé kò sí Nàìjíríà mọ́. Ní báyìí a fẹ́ lọ sílé ọba, a tún fẹ́ lọ bá wọn torí pé ọba náà gbogbo wọn wọ́n kí wọn, wọ́n welcome wa nílùú yìí, wọ́n welcome wa, a lọ lé ọba báyìí, tá a bá tún débẹ̀ à jẹ́ kẹ́ ẹ gbọ́n, ẹ gbà tẹ̀lé wa ká lọ, kò sí Nàìjíríà mọ́ o. No more, no more, no more Nàìjíríà. Yorùbá nation, Yorùbá nation.
Don't go back. Don't go back.
Bàbá ìjọ fi sí fún wa ká máa lọ. Ẹnì tó ń lé ọba.
Hello.
Yorùbá.